إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونصلي ونسلم على عبده ونبيه محمد وعلى آله وأصحابه وسلم الله عليه تسليما كثيرا وبعد. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run ọba tí ó tún fi àsìkò yìí ṣe kòńgẹ́ wa ká máa bẹ láyé, ká sì tún máa wà nídìí ẹ̀sìn, torí iṣẹ́ tí à ń ṣe yìí àti àwa tí à ń gbọ́ wa àti àwa tá à ń sọ iṣẹ́ ẹ̀sìn ni. Àdúpẹ́ Ọlọ́run tí ó fi Ànábì wa Muhammad ṣe àkàsọ dáadáa fún wa, kọ́lọ́n bá wa kí ànábì, kọ́lọ́n bá wa gẹ̀ àtàwọn sọ̀hábà àtàwọn tàbíìn àtàwọn ẹni rẹ̀. Àkí gbogbo àwa tí à ń gbọ́ wa tí à ń wò wá láti inú ilé wa wípé ní asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Bákan náà, a kí àwọn ẹni tí Ọlọ́run fi ṣe kòńgẹ́ dáadáa yìí, a ṣàdúrà fún wọn, kóre wọn kó lékún, kálùbáríkà wọn kó lékún, kídùnnú wọn kó lékún. Gbogbo àwọn Àríkọ́ṣe family lápapọ̀, látòrí àwọn bàbá wa Alhaji Abdulrazak Seifu Àríkọ́ṣe àti Alhaji wa Musa Seif Àríkọ́ṣe àti Alhaji wa Yakub Seif Àríkọ́ṣe, bí a ti kí àwọn dókítà wa Abdulrahim Shitu Thani tí wọ́n jẹ́ olùmójútó ètò náà, àti dókítà wa Abdulwasin Idris tí wọ́n jẹ́ olùpèpè nínú àwọn ètò náà àti olùṣe ètò. Àfi títóbi Ọlọ́run bẹ́ẹ̀ lọ́n fún gbogbo kó wa wà lápapọ̀ tó gbà wá tá à ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ Sunna TV lápapọ̀, wípé ní tí Ọlọ́run máa fi ń ṣẹ̀san dáadáa fún ni kọ́lọ́ máa yọ tiwa lẹ́ńbẹ̀ẹ́, kọ́lọ́n kó ṣe kó fi ṣe gbígbàdúrà fún wa, kó fi ṣe oríire fún wa, kí ó fi ṣe àánú fún wa. Lẹ́ẹ̀kan sí akí gbogbo wa lápapọ̀ wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Ntí a fẹ́ ṣàgbéyẹ̀wò lénìí, òun náà ni ọ̀rọ̀ tí Lukman Al-Hakim tí ó sọ, tí Ọlọ́run júwe rẹ̀ fún wa nínú Qur'an. Lára pípé ẹ̀sìn wa, òun ni pé gbogbo ohun tó bá ti jẹ́ dáadáa, Ọlọ́run á máa júwe ẹ̀ fún wa. Ọlọ́run á fẹ́ jẹ́ alọ́bẹ̀, Ọlọ́run á fẹ́ jẹ́ akẹ́kọ̀ọ́ ńbẹ̀. Dáadáa lára àwọn ànábì Ọlọ́run, Ọlọ́run júwe rẹ̀ fún wa. Dáadáa lára àwọn ẹranko, Ọlọ́run júwe rẹ̀ fún wa. Dáadáa lára àwọn èèyàn náà tí wọn kì í ṣe ànábì Ọlọ́run, wọn sì tún kì í ṣe ẹranko, Ọlọ́run júwe rẹ̀ fún wa. Tẹ́lẹ̀ yìí bá ń túmọ̀ nǹkan kankan, yóò máa túmọ̀ ìpè ní ọba wa, ọba tó dá wa, ọba tó ní mímọ̀ nípa gbogbo nǹkan ni, kò sí ní tó yọ ọ́ lẹ̀ fún. Àmọ́ bí tá a fẹ́ lọ ńbẹ̀, òun náà ni Súrátù Lukumanu yẹn, níbi tí Ọlọ́run ti ń júwe ẹnìkan pàtàkì tí wọ́n ń pè ní Lukumanu fún wa láti bí aya 12. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad yìí pé ní walaqad atayna Lukumana al-hikma anishkuru lillah wa man yashkuru fa innama yashkuru li nafsihi wa man kafar fa inna Allaha ganiyyun hamid. Aya yìí aya 12 ni. Ọlọ́run sọ wípé ní walaqad atayna Lukumana al-hikma, Ọlọ́run ní àwọ̀ Ọlọ́run àti fún ẹni tí wọ́n ń pè ní Lukuman, àti fún ní ọgbọ́n tó tóbi jù, a fún ní òye, a fún ní kíyàn mọ ohun tó tọ́ tó jẹ́ kó ṣe lásìkò tó jẹ́ kó ṣe, nígbà tó jẹ́ kó ṣe, àtẹni tó jẹ́ kó ṣe fún. Eléyìí àárí ẹ̀kọ́ gbámú bẹ́ẹ̀ kátiẹ̀ tó tún wọnú ọ̀rọ̀ Lukumanu gangan fúnra rẹ̀. Tá bá wo gbólóhùn yẹn, Ọlọ́run ní àwọ̀ Ọlọ́run á fún, ó túmọ̀ pé Ọlọ́run ló ń fún yẹn ní nǹkan, ẹ̀dá kan ò lè fún yẹn ní nǹkan. Gbogbo ohun tí Ọlọ́run bá fẹ́ fún yàn, ó lè gbégbá túrú ẹ̀dá kan pé látọ̀dọ̀ ẹ̀dá kan ni ó ti gbà dọ́dọ̀ yàn, torí Ọlọ́run ló ń ṣe nǹkan. Ọlọ́run kan máa ń lo ẹ̀dá ní sábàbí ni. Gbogbo ẹ̀dá tó bá dá pátápátá sábàbí ni gbogbo wa. Torí ẹ̀ lọ́lọ́run sọ pé walaqad atayna, Ọlọ́run ní àwọ̀ Ọlọ́run, àwọ̀ Ọlọ́run la fún Lukuman, a fún àbúrò tóbi Ọlọ́run bẹ́ẹ̀ lọ́run. Gbogbo tí kò wá wa náà ń tọrọ níwájú Ọlọ́run, kọ́lọ́run kó ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa. Níbi àyà yìí bákan náà, Ọlọ́run dárúkọ Lukuman. Làwọn afáàfin wò pé ipò wo lẹ́ni yìí wá ní lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run fi dárúkọ ẹ̀. Àwọn yìí tó fẹsẹ̀ múlẹ̀ jù níbi mímọ̀ òun ni pé kò kí ń ṣe ànábì Ọlọ́run, kò sì kí ń ṣe òjíṣẹ́, àmẹ́niire ni. Eléyìí ó máa jẹ́ kó máa yé wa pé gbogbo ẹni tó bá jẹ́ ni ire, Kódà tí ò bá jẹ́ ànábì Ọlọ́run, tí ò bá jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, Ọlọ́run ó fi òun náà sípò àwọn ẹni ire yẹn, ipò àwọn òjíṣẹ́ Ọlọ́run yẹn. Ẹ wo bọ́lá ṣe ń dárúkọ àwọn ànábì Ọlọ́run, Ọlọ́run wá dárúkọ eléyìí náà nínú Kùránì fún wa. Ipò àwọn ànábì Ọlọ́run tá a gbà lérò ni pé yóò wà pẹ̀lú wọn tó bá dọjọ́ gbéǹde, gẹ́gẹ́ bí ànábì wa Muhammad, gẹ́gẹ́ bí ànábì ṣe jẹ́ òye wa. Ní ìgbà tọkùnrin kan bí ànábì pé ìgbà wo ni Ọlọ́run ó payé rẹ̀ gan, ànábì wa kọ́kọ́ filẹ̀ náà, ànábì wa padà sọ́dọ̀ rẹ̀ ńgbà tó yá. Ànábì wa ní ìwọ tó ń tiẹ̀ ń béèrè ọ̀rọ̀ yìí gan, kí ló pèsè kalẹ̀ gan fún ayé tó fẹ́ parẹ́? Ó ti mọ̀ pé yóò parẹ́, èmi náà sì mọ̀, kí ni tó ti ṣe é lẹ̀ ní dáadáa? Ẹnìyẹn wá dá ànábì lóhùn wípé ní mi ní pèsè kankan kalẹ̀ tí mo ṣe o, ju wípé mo fẹ́ràn Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀ lọ. Ànábì wa sọ níbi ọ̀rọ̀ yẹn wípé ní almaru ma'a man ahabba. Ànábì tó bá yá sí pé lóòótọ́ lóòótọ́ nífẹ̀ẹ́ yẹn dẹ́mi rẹ̀, ìwọ náà máa wà pẹ̀lú àwọn ànábì Ọlọ́run, ẹ jọ máa jókòó papọ̀, ẹ jọ máa wà papọ̀ tó bá dọjọ́ yẹn. Níta fẹ́ yọ ló ń bẹ̀ ní ọ̀rọ̀ yìí. Ẹ wo Lukman, kò kí ń ṣe ànábì Ọlọ́run, àmọ́ òun náà Ọlọ́run dárúkọ rẹ̀ nítorí pé Ọlọ́run ò kí ń fi ẹ̀san ẹni tó bá jẹ́ ẹni tó ń ṣe dáadáa, Ọlọ́run ò kí ń rẹ̀san yẹn láre. Ọlọ́run wá dárúkọ rẹ̀ pé ní afún Lukmanu ní al-hikma. Eléyìí ń jẹ́ kó yé wa wípé kò sẹ́ni tọ́lọ́run ò lè dárúkọ, kò sẹ́ni tọ́lọ́run ò lè yìn tónítọ̀hún bá ti ṣe nǹkan tó jẹ́ kó ṣe. Níbi bíbá yìí bákan náà, ó sì ń jẹ́ kó yé wa wípé ní gbogbo Ọlọ́run lòun fún ní hikma. Hikma yẹn kò ń ṣe pé ní ó ìyẹn ọgbọ́n, òye, ìṣe nǹkan tó jẹ́ kíyàn ṣe, ìmọ̀ tó jẹ́ kíyàn ṣe, ìyẹn máa ń ṣiṣẹ́ ni lára tá a rí gbámú bẹ́ẹ̀ ni ìyẹn máa ń ṣiṣẹ́ rí oore níwájú Ọlọ́run ni, oore níwájú Ọlọ́run ọba subhanahu wa ta'ala wàá ṣiṣẹ́ rí. Ọ̀nà wo nìyẹn fi ń gbà ṣiṣẹ́ rí? Òun ni ọ̀nà tọ́lọ́run bá là kalẹ̀. Lukumanu tí Ọlọ́run fún ní òye, ọgbọ́n, ìmọ̀ tó jẹ́ kó ṣe, ìmọ̀ tó kàn nínú ọ̀rọ̀, ìsọ tó jẹ́ kó sọ yẹn, òun náà ṣiṣẹ́ kan ni. Ó ṣiṣẹ́ kan pẹ̀lú wípé ó nígbàgbọ́ nínú àwọn ànábì Ọlọ́run tọ́lọ́run rán sáyé. Làwọn àfáà fi sọ wípé ní ó bá àwọn kan lò nínú àwọn ànábì Ọlọ́run, ó sì bá wọn lò dáadáa, ó sì gba ẹ̀kọ́ látara wọn, ó sì ń lo ẹ̀kọ́ yẹn. Adérípò ó ṣiṣẹ́ débẹ̀ ni ntọ́lọ́run fún ní hekima yẹn, iṣẹ́ ló ṣe débẹ̀. Kò wá ṣiṣẹ́ tá a lè ṣe ju pé ká gbọ́rọ̀ sọ́lọ́run lẹ́nu, ká gbọ́rọ̀ sáwọn ànábì Ọlọ́run ní tábà ní ká ṣe, tábà káwa náà máa ṣe, tábà tí ń ṣe é àti ń ṣiṣẹ́ tó jẹ ká ṣe nìyẹn, á sì rí ní tó jẹ ká gbàgbà á rí gbà. Torí àwọn onímọ̀ jẹ́ kó yé wa pé ní Lukman yẹn tún ní oníṣẹ́ ọwọ́ ni, oníṣẹ́ ọwọ́ ni, rahimahullah, oníṣẹ́ ọwọ́ ni. Àwọn èèyàn oríṣiríṣi ọ̀rọ̀ ló wà níbi irú iṣẹ́ tó ń ṣe, àmọ́ ẹnu kò pé oníṣẹ́ ọwọ́ ni. Tó bá lè mú Ọlọ́run ọba ọba lékè dárúkọ oníṣẹ́ ọwọ́, ó túmọ̀ pé oníṣẹ́ ọwọ́ yẹn lo ihun tí Ọlọ́run fi rán àwọn ànábì Ọlọ́run. Ìgbà tó wá lò ó, Ọlọ́run wá ṣe dáadáa fún un. Níbi àyà yìí bákan náà, Ọlọ́run sọ níbẹ̀ wípé ní anishkuru lillah. Àtúnrí gbámú bí ẹ̀kọ́ tá àtúnrí gbámú bẹ̀ yẹn ni pé ní gbogbo ẹni tọ́lọ́run bá ṣoore fún, kó má wò yí pé ní òun lòun ní oore náà, Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ fi ṣe kòǹgẹ́. Òun lòun ní oore náà tá a gbà lérò ni pé ní kó má wò pé làákàyè òun ló bi, kó má wò pé ọgbọ́n òun ló bi. Tó bá lówó, má lérò pé làákàyè ló bi, má lérò pé ọgbọ́n rẹ ló bi. Tó bá lọ́lá, má lérò pé làákàyè ló bi, má lérò pé ọgbọ́n rẹ ló bi. Tó bá ní mímọ̀, má lérò pé làákàyè rẹ ló bi. Mọ̀ í pé Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ fi ẹ́ ṣe kòǹgẹ́. Kó wá dúpẹ́. Ọlọ́run fi sọ pé ní anishkuru lillah, kó dúpẹ́ fọlọ́run. Ó túmọ̀ pé ní gbogbo ẹni tọ́lọ́run bá ṣe irú oore bá ní fún, kó dúpẹ́ fọlọ́run. Ọ̀nà tí wọ́n sì fi ń dúpẹ́ fọlọ́run, òun ni Lukmanu tún lò yìí. Ọ̀nà tí wọ́n fi ń dúpẹ́ fọlọ́run lọ́dọ̀ àwọn àfa, ọ̀nà mẹ́ta ni. Alákọ̀ọ́kọ́ ni pé kíyàn mọ̀ pé oore tọ́lọ́run ṣe fóun kò ń ṣagbára òun. Ẹlẹ́ẹ̀kejì, kéèyàn sọ jáde lẹ́nu pé ah, Ọlọ́run ló lóore yìí o. Àmọ́ padà máa kàn án níbi ọ̀rọ̀ Lukman, ó sọ jáde. Ẹlẹ́ẹ̀kẹta, òun ni wípé ní oore yẹn kéèyàn fi ṣiṣẹ́ ṣe. Ọgbọ́n tọ́lọ́run fún Lukman, ó fi ṣiṣẹ́ ṣe, kò kàn gbọ́n kó já sí pé ara ẹ̀ nìkan ló wúlò fún, ó jẹ́ kó wúlò fáwọn ẹlòmíì. Á padà máa kàn tàbá débẹ̀. Ọlọ́run wa sọ níbi àyà yẹn wípé ní gbogbo ẹnikẹ́ni tó bá dúpẹ́, àtúnrí ibẹ̀ yẹn náà gbámú pé ẹni tó bá dúpẹ́, Ọlọ́run ló dúpẹ́ fúnra ẹni o. Ọpẹ́ ẹwọ ò wúlò fọlọ́run. Fa inna Allaha ganiyyun hamid. A fẹ́ tẹ̀rí púpọ̀ lórí ìtẹ̀síwájú ìkáwọnú ọ̀rọ̀ gangan. Kí ni Lukman wá ṣe? Kí làwọn ọ̀rọ̀ ẹ̀? Kí làwọn òye ẹ̀? Kí làwọn ọgbọ́n ẹ̀? Kí làwọn ìjọsìn rẹ̀? Kí làwọn tó sọ tọ́rọ̀ rẹ̀ fi tóbi? Kí làwọn tó lò nínú àwọn tí ó gbàlẹ́dọ̀ àwọn ànábì Ọlọ́run tọ́lọ́run fi dárúkọ rẹ̀? Ọlọ́run ní ẹ lọ rántí, ẹ rántí ibi tí Lukman ti ń sọ pé ní ya bunayya, ibẹ̀ yẹn gangan wá ibi tẹ́kọ̀ọ́ ti bẹ̀rẹ̀ rí. Ẹ̀kọ́ ọbẹ̀ yẹn, ya bunayya, Lukman pe ọmọ rẹ̀.
Káwa náà béèrè lọ́wọ́ ara wa, àwọn ọmọ tọ́lọ́run fún wa mọ̀síwòlíyà ni wọ́n. Ohun tí wọ́n bí wa ni Ànábì ní kullukum ra'in wa kullukum mas'ulun an ra'iyati. Ànábì ní gbogbo yín pátápátá tọ́lọ́run bá ti kó nǹkan sábẹ́ yín, ẹ ti dà gẹ́gẹ́ bí ẹni tó ń dáná jẹ ni. Ẹni tó bá sì ń dáná jẹ, olówó rẹ̀ ó bí nípa ẹran tó kó sí lábẹ́. Àwa náà adáná jẹ ni wá, wọ́n ó bí wá nípa gbogbo tọ́lọ́run kó sí wa lábẹ́. Lukman òun bọ́ ẹ̀tọ́ tiẹ̀ lẹ̀ fọmọ, ó ní ya bunayya. Àtúnrí gbámú níbi ibẹ̀ yẹn bákan náà. Àwọn ọmọ wa pàápàá jù lásìkò tá à ń lò lọ yìí, àfi ká fi máa fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ bá wọn sọ̀rọ̀. Kò jágbe mọ́ mẹ́, kò lú pọ́npọ́, ó pè é jókòó ni. Ṣé wọn náà ráyè láti máa pe àwọn ọmọ ẹ jókòó? So ráyè fọmọ àbí nítorí pé mo fẹ́ jẹ, mo fẹ́ mu, mo fẹ́ gbọ́ bùkátà yín, mo fẹ́ sanwó ilé ẹ̀kọ́ yín, kò jẹ́ kó ráyè láti lè máa mójútó ọmọ mọ́. Ara mójútó ọmọ àkọ́kọ́ òun ni pé kó o fọ́mọ láyè kí wà á ti ẹjọ́ máa jókòó. Ẹ wá wò, ó pe ọmọ ẹ jókòó, ó tún wá lo gbólóhùn tó dáa jù, kẹ́mi ọmọ yẹn lè balẹ̀, kẹ́mi ọmọ yẹn lè máa nífẹ̀ẹ́ rẹ̀, kọ́mọ yẹn lè máa tẹ́tí sọ̀rọ̀ tó fẹ́ sọ. Ó ní ya bunayya, ó ní mo pe ìwọ ọmọ mi. Gbólóhùn tó dáa jù nìyẹn. Tí bàbá bá ti ní ọmọ mi, ọmọ mi, ọmọ mi, ó ti fìfẹ́ hàn sí parí. Ọmọ tá a bá fẹ́ràn láni ọmọ ìyá ẹ̀ ni, ẹ jẹ́ kó lọ sọ́dọ̀ ìyá ẹ̀. Tó bá pọ̀ ọmọ kan lọ́mọ ìyá ẹ̀, ìwọ náà ló bí, kò sọ́gbọ́n tó fẹ́ dà. Ìwọ náà ló bí, kò sọ́gbọ́n tó fẹ́ dà. Torí ẹ̀ tọ́mọ bá ṣe àbí tá a bá ń ti fẹ́ máa fúnra mọ̀ nǹkan kankan lára ọmọ, ní tí Lukumanu yìí ṣe òun ní agriká ṣe, ká pe ọmọ jókòó, ká ní ya bunayya. Lukumanu pe ọmọ jókòó, ó ní mo pe ìwọ ọmọ mi, la tushiriki billah inna shirika la zulmun azim. Lukman níbi gbogbo ń tá a padà kà yìí tó jẹ́ àwọn ọ̀rọ̀ bíi mẹ́sàn-án tó jẹ́kọ̀ọ́ fún gbogbo ayé, a rí i pé ó kó oríṣiríṣi àwọn nǹkan síbẹ̀ lọ́gbọ́n lóye. Ó ń bọ́mọ ẹ̀ sọ̀rọ̀, ó ń ṣe wáàsí fún, ó ń bá sọ̀rọ̀, ó ń ṣe wáàsí fún. Ó wá lo ọ̀nà ọgbọ́n, ọ̀nà òye, ọ̀nà pínísílà káì, kò lo ọ̀nà àṣẹ lásán. Àtàbádébẹ̀ àmọ́ mú jáde lẹ́yọ kọ̀ọ̀kan. Lára bí tá a ti mú jáde lélẹ́yìí, ó ní la tushiriki billah. Lára ń tàkọ́ tún kọ́kọ́ mú jáde ká tó lọ síbi ọ̀nà ọgbọ́n, ọ̀nà òye tó fi gbà pọ́nmọ́ ni, ká wo ohun tó kọ́kọ́ tì síwájú. Ẹ̀tọ́ náà ló kọ́kọ́ tì síwájú. Ó ní la tushiriki billah. Ó ní wọ́n ọmọ mi, má wá orogún pẹ̀lú Ọlọ́run, má gbẹ́tọ̀ Ọlọ́run fún nǹkan míì, fẹ́ẹ̀yàn míì, fálùjọ̀nù ni, fún màláìkà ni, fún tó mí ni, fún tí ò mí ni. Nígbà pé ní ṣíríkù nìyẹn. Àṣíríkù ni ní tó bá jẹ́ tọ́ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, ká gbé fẹ́ dá míì. Ibi tóun ti bẹ̀rẹ̀ nìyẹn. Ilé ìfi ń jẹ́ ó yé wa pé tá a bá fẹ́ tún àwọn ọmọ wa ṣe, tọlọ́hun ní ká kọ́kọ́ tì síwájú fún wọn. Torí táwọn ọmọ yẹn tá a máa lè mọ Ọlọ́run, wọn mẹ̀tọ́ tiwa náà. Táwọn ọmọ wọn ò bá mọ Ọlọ́run, tó bá yá sí pé ayé ni wọ́n mọ̀, wọ́n lè mẹ̀tọ́ wa. Lukmanu kọ́kọ́ tì í síwájú pé la tushiriki billah. Káwa náà bèèrè wa, ẹ̀tọ́ Ọlọ́run báwo ló ṣe rí lọ́dọ̀ àwọn ọmọ wa? Ẹ̀tọ́ Ọlọ́run báwo ló ṣe rí? Ẹ̀tọ́ Ọlọ́run tó tóbi jù tọ́lọ́run ò lè ṣàforíjì fún èèyàn lórí ẹ̀, òun ni kí èèyàn bá Ọlọ́run wórogún. Ìbọ́lọ́run wórogún tó bá ti jẹ́ tọ́ Ọlọ́run, lára bọ́lọ́run wórogún ni kó gbé fẹ́lòmíì. Ọlọ́run ló ń ṣọmọ fún ni, kó wá gbà yí pé ní kinní kan lè ṣọmọ fún yàn. Ọlọ́run ló ń fúnni nípò, kó wá gbà yí pé ní kinní kan lè fún yàn nípò. Ọlọ́run ló ń fúnni ní ọlá, kó wá gbà yí pé kinní kan lè fún yàn lọ́lá. La tushiriki billah. Gbogbo tó bá jẹ́ tọ́ Ọlọ́run, má gbé fún nǹkan míì jọ Ọlọ́run lọ. Ọlọ́run á máa fi nǹkan ṣe sábàbí. Ẹni ló fún mi lówó lèmi náà ṣe dolówó, ó yàtọ̀ sí pé òun ló sọ mí dolówó. Ẹni ló fún mi ní oògùn nígbà tá a tètè rọmọ bí, ó yàtọ̀ sí pé òun ló sọ mí dọlọ́mọ. Ẹni ló tọ́ka mi ló jẹ́ kí n dépò tí mo lọ́nà fi ṣe sábàbí tó jẹ́ n dépò tí mo wà, ó yàtọ̀ sí wípé ní òun ló gbé mi dépò, òun gangan ló fi ipò yẹn kọ́ mi lọ́rùn. Gbogbo àwọn tó bá ti jẹ́ tọ́ Ọlọ́run lápapọ̀, ká má gbé fẹ́ lómi. La tushrik billah. Ẹ̀kọ́ àkọ́kọ́ ní àwọn ẹ̀kọ́ tá a tún rí gbámú nìyẹn. Àti yọ àwọn kan síwájú, bọ̀dé níbi ọ̀rọ̀ àkọ́kọ́ tó kọ́kọ́ sọ yìí, ẹ̀kọ́ àkọ́kọ́ tá a rí gbámú ni pé la tushrik billah, ká ti ẹ̀tọ́ Ọlọ́run síwájú. Bàtí Lukmanu wa parẹ́, ó ní inna shirka la zulmun adhim. Ó nítorí pé ẹbọ yẹn o, ìgbẹ́tẹ̀ Ọlọ́run fún ẹlòmíì yẹn àbí fún nǹkan míì yẹn o, La zulmun azim, àbòsí tó tóbi ni, ìṣàbòsí fọlọ́hun ni. Kí là ń pè lábòsí? Níta ń pè lábòsí ni pé ní ká gbé ẹ̀tọ́ kúrò níbi tó jẹ́ kó wà, ká gbé lọ bòmíì. Ẹ̀yin náà wò, ìfúnnilọ́mọ, ìsọnídolóríire, ìsọnidọlọ́lá, ìsọnidi onípò, ìsọnidolówó, tá a bá gbé kó fọlọ́hun, kí ló kù lára Ọlọ́run mọ́? Ta ni ẹ kíní báyìí ló ń ṣọmọ o, ẹ kíní báyìí ló ń fúnni nípò o, tẹ bá ń wá òjò ibi ọ̀dọ̀ bíbí ẹ nǹkan báyìí ní kẹ́ ẹ wá lọ o, tẹ bá ń wá kílùú fẹ̀mí balẹ̀ nǹkan báyìí ní kẹ́ ẹ ṣe o, kíní báyìí ní ẹ lọ bọ́ o. Ẹ dákun, tá a bá gbé gbogbo kíní yẹn kó fọlọ́, àṣọ náà wá jẹ́ bọ́rọ̀ gidi ni. Ó kàn máa ní òun lọ lọ́hùn. Àwọn kíní yẹn kàn ń lò wọ́n gẹ́gẹ́ báwọn èèyàn kan ti máa ń sọ pé àwọn kàn ń lò wọ́n lákàsọ̀ ni. No, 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 no. Ọlọ́run ò jìnnà débi pé ká máa lo àwọn ẹ̀dá tó dá lákàsọ̀ síbi tó jásí pé òun ló ń ṣe. Inna dhulma, inna shirka la dhulman azim. Lára ń tá àkọ́kọ́ rí gbámú níbi àyà yẹn nìyẹn, wípé ní ó gbé ẹ̀tọ́ ẹ̀tọ́ sí ìta ti sọ síwájú yẹn níbi gbólóhùn yìí là ń sọ yẹn o, ó gbé ẹ̀tọ́ Ọlọ́run níta rí gbámú bẹ́ẹ̀ ni ó gbé ẹ̀tọ́ Ọlọ́run síwájú gbogbo ẹ̀tọ́ tó kù. A sì tún rí gbámú bákan náà wípé ní ó ṣàlàyé rẹ̀ fọmọ yẹn. Ìgbà mi ń bẹ nǹkan lè má yé àwọn ọmọ wa, ló fi já sí pé lọ́pọ̀lọpọ̀ ọgbà tá a bá ń tọ́ wọn sọ́nà ká máa fi ìdí sí àbí òye tí ó jẹ́ kó yé wọn. Nígbà tí a bá sọ fún wọn pé má ṣe bọ́ o, ó ti sọ ohun tó yẹ kó sọ. Kọ̀bọ̀ ẹ wo Lukman, ó ṣàlàyé fún pé àbòsí ni ìwọ náà gbé yẹ̀ wò, ìwọ ò lè gbà kán ṣàbòsí fún ẹ, ìwọ náà má ṣàbòsí fún ọba tó dá ẹ. O ò lè gbà kán ṣàbòsí fún ẹ, ìwọ náà má ṣàbòsí fún ọba tó dá ẹ. Lábí sọ̀hábà kan ní tọ́lọ bá Ànábì wa Muhammad, ó ní wà nábì, tí èèyàn bá rí ọkùnrin tó kẹ́fí sí lẹ́gbẹ̀ẹ́ ìyàwó ẹ̀, kí ni kó ṣe? Ànábì wa ni à kó má ṣe nǹkan kan o, kó wá fẹjọ́ sùn ní, ká wádìí ẹ̀, ká wò bóyá lóòótọ́ ni wọ́n ń yanra wọn lálẹ́, àbí lóòótọ́ ni wọ́n ń múra wọn lọ́rẹ̀ẹ́ kọ̀kọ̀, àbí kò ṣe òótọ́. Sọ̀hábà wa ni à wà nábì, kí ẹ jẹ́ tó máa mẹ́jọ wá, èmi ń tèmi, èmi ò ní mẹ́jọ wá o, idà tó wà lọ́wọ́ mi ni màá fi bẹ́ orí ẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn sọ̀hábà tí wọ́n wà nígbà ibi tọ́rọ̀ yẹn ti ń ṣẹlẹ̀, wọ́n ń pariwo pé ìwọ Sáàdù tó tànàbí ń bá sọ̀rọ̀ yìí, ìwọ náà ló béèrè ọ̀rọ̀, ìwọ náà ànábì ń ṣàlàyé fún o ti lè jowú jù, àwọn ò tiẹ̀ lè dúró kó mọ́rọ̀ wá náà kán tiẹ̀ wádìí ẹ̀. Ànábì wa sọ wípé ní ata'ajabuna min ghirati Sáàd. Ànábì ní ẹ̀ ẹ̀yin náà kàn ń wò pé Sáàdù lè jowú ni. Ànábì ní èmi ànábì gan lè jowú ju Sáàdù lọ, tí o bá ń ṣe pọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run wa lè jowú ju gbogbo wa lọ. Ara àjowú Ọlọ́run nìyẹn. Ara àjowú Ọlọ́run pé Ọlọ́run ò fẹ́ inna Allaha, Ọlọ́run ò lè ṣàforíjì fún gbogbo ẹni tó bá mú nǹkan kan pẹ̀lú ẹ̀. Ló fi já sí wípé ní àkọ́kọ́ ọ̀rọ̀ tó jẹ́ kókó tá sì ti mẹ́kọ̀ọ́ tó wà nínú ẹ̀ jáde tí Lukmanu bọ́mọ rẹ̀ sọ, òun ni wípé ní la tushrik billah, má ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, má gbé ẹ̀tọ́ Ọlọ́run fún nǹkan míì. Níbi àyà yẹn bákan náà Lukmanu ó tẹ̀síwájú, Ọlọ́run sọ fún wa wípé ní wa wassayna al-insana biwalidayhi hamalati ummuhu wahanan ala wahanin wa fisaluhu fi amayn anishkuru li wa liwalidayk ilayya al-masir. Eléyìí tún jẹ́ ẹlẹ́ẹ̀kejì nínú gbòógì tí Lukmanu tó sọ. Ọlọ́run ní wa wassayna al-insana. Ọlọ́run nínú tí Lukmanu sọ, Lukmanu sọ fọ́mọ ẹ pé ní ó ti wà nínú tọ́lọ́run ti sọ tipẹ́ tí ó sì ní yí padà léni, tí ò ní yí padà tó bá dọ̀la. Fọ́mọ èèyàn láti dáadáa wà lọ́lọ́run ti sọ, kò yí padà lánàá, kò yí padà léni, kò ní yí padà tó bá dọ̀la. Al-ihsan, àyí pé kó kọ́mọ èèyàn ṣe dáadáa sí òbí rẹ̀ méjèèjì. Ọgbọ́n kejì nìyẹn, òye kejì nìyẹn, àṣẹ kejì nìyẹn. Ló fi jẹ́ pé tá bá lọ wọnú Qur'an, Ọlọ́run tó bá ti tọ́lọ́run bá ti dárúkọ ẹ̀tọ́ tiẹ̀ tán, yóò dárúkọ ẹ̀tọ́ àwọn òbí yẹn. Irú àyà tó jọ mọ́rú eléyìí, Ọlọ́run ní wa qada rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana. Ọlọ́run ní Ọlọ́run ti pàṣẹ, Ọlọ́run ti fi múlẹ̀, Ọlọ́run ti ṣe é lófin pé ẹ gbọ́dọ̀ sin nǹkan kan ju òun Ọlọ́run. Gbogbo tó bá ń jẹ́jọ́ sí òun ni kẹ́ ẹ kó fún. Wa bil walidayni ihsana.
Ẹ sì tún gbọ́dọ̀ ṣe dáadáa sáwọn òbí méjèèjì tí wọ́n bí yín. Lára òfin ni, lára àṣẹ ni, lára ntọ́lọ́run fọwọ́ ẹ̀ lálẹ́ ni. Eléyìí jẹ́ ọ̀rọ̀ kejì tí Lukmanu bá ọmọ sọ. Káwa náà ká wò ó, káwa náà ká wò ó. Nínú ọ̀nà tí ọmọ máa fi ń gbà tàṣe jù, òun lọ́nà ọ̀dọ̀ àwọn òbí ẹ̀. In fact, àwọn afáà jẹ́ kó yé wa wípé ní ìgbà míì ń bẹ, òbí ò ní bínú, Ọlọ́run sì máa bá bínú tọmọ bá ń ṣe tí ò dáa. Tó òbí tóbi bá ń ṣépè fọ́mọ, àwọn afáà ní lórí ahọ́n ni, bẹ́ẹ̀ ni lóòótọ́, àmọ́ ń dùn. Bákan náà ńgbà míì á sì máa ṣẹlẹ̀ tóbi ó máa ṣàdúrà fọ́mọ, ọmọ yẹn sì ń ṣe tó burú fún Ọlọ́run ò wá ní jẹ́ kádùá yẹn gbà lórí ọmọ yẹn. Àdúrà tó sì máa ń tètè gbàjọ àdúrà òbí ni. Ó ń ṣàdúrà yẹn tinútinú. Làwọn afáfídé ó yé wa pé ní Ọlọ́run ló máa ń bá àwọn òbí bínú, Ọlọ́run ló máa ń bá àwọn òbí yẹn, Ọlọ́run ló máa ń bá wọn bínú. Tí ẹ bá ti ṣe tí ó tó dùn tí ò dá sí wọn, kódà ká máa ṣàdúrà fún yàn, Ọlọ́run máa bá wọn bínú. Àdúrà yẹn Ọlọ́run ò ní jẹ́ kó gbà lórí ọmọ yẹn. Ọlọ́run máa jẹ́ kí nǹkan máa le mọ́mọ yẹn. Bẹ́ẹ̀ sì ni Ọlọ́run ló máa ń bá wọn yọ́nú. Tí ìyẹn bá ṣe dáadáa sóbí yẹn, kódà kí òbí yẹn máa rántí ṣàdúrà fún yàn, Ọlọ́run sì máa yọ́nú sí yàn. Gbogbo tí yẹn sì dáwọ́lé yóò sì máa jẹ́ dáadáa. Òní Lukmanu ṣe fi eléyìí tẹ̀lé fọ́mọ pé tó o bá kọsẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run pẹ̀lú wípé òwò orogún pẹ̀lú ẹ̀, owó ọmọ mi gbìyànjú o, mọ́ kọsẹ̀ látọ̀dọ̀ òbí tó bí ẹ. Káwa náà béèrè lọ́wọ́ ara wa, ṣáà kọsẹ̀ lọ́dọ̀ àwọn tó bí wa? Àwọn tó wà láyé nínú wọn, báwo la ṣe ń ṣe sí wọn? Àwọn tó ti kú nínú wọn, ṣètò wọn ṣáà ń pè? Torí Islam ẹ̀sìn tó kún kẹ́kẹ́ fẹ́tò ni. Òbí mi ti kú, òbí mi ò sí láyé mọ́, ìyẹn ò túmọ̀ pé ẹ̀tọ́ rẹ̀ ti tán látọ̀dọ̀ rẹ̀. Ẹ̀tọ́ rẹ̀ ò tán, ó gbọ́dọ̀ ṣàdúrà fún. Ẹ̀tọ́ rẹ̀ ò tán, àwọn olólùfẹ́ rẹ̀ tó bá ṣe láyé nígbà tó fi wà láyé, ó gbọ́dọ̀ máa ṣe dáadáa sáwọn náà. Anabi sallallahu alayhi wa sallam ní min abarril birr an yasila ar-rajulu wudda abihi. Anabi ní nínú dáadáa tíyẹn lè ṣe fóbíyàn tó bíyàn bá ti jáde láyé, òun ni pé gbogbo àwọn ẹni tó súnmọ́, àwọn tí wọ́n jọ ṣe ayé, àwọn tí wọ́n jọ jọ́rẹ̀ẹ́, àwọn tí wọ́n jọ jẹ́ kankan náà nígbà tí wọ́n wà láyé, táwọn yìí wà láyé tóun ti lọ, máa ṣe dáadáa sí wọn. Torí ẹ ẹlẹ́ẹ̀kejì nínú tí Lukmanu sọ nìyẹn. Lukmanu wá tẹ̀síwájú nígbà tó ń sọ ẹlẹ́ẹ̀kejì yìí fọ́mọ, nínú àwọn tó sọ fọ́mọ, àsọtẹ́lẹ̀ tó sọ fọ́mọ, ó tẹ̀síwájú pé hamalati ummuhu wahanan ala wahanin. Ó ní ó tún pèsè làákàyè. Ó ní ìdí tó fi jẹ́ kí ọmọ ṣe dáadáa sóbí rẹ̀, òun ni wípé gbogbo ìgbé ayé ọmọ ìnira ní fòbí. Ó wá múnira tó tóbi jù mẹ́, òun nígbà tó lóyún ẹ̀ sínú. Sòtí yẹn bá náà bá dúró lákẹ́ pé ẹni tó lọ́n ní kí n tọpasẹ̀ rẹ̀ wá sáyé, ẹni tí wàhálà bá nítorí pé ó fẹ́ bí mi, ṣe pé ó bá làákàyè mú pé ẹni tó bá ṣe wàhálà lórí yàn, ó jẹ́ kí wọ́n náà san lẹ́san, ó jẹ́ kí wọ́n náà ṣe dáadáa sí. Ó fi pé lọ síbi làákàyè yẹn. Lára tá à ń sọ fún wa nìyẹn nípa ọ̀rọ̀ Lukman. Ó bá sọ̀rọ̀ kan, yóò tún mú ìtẹ̀síwájú fún lálàyé tí ó bá làákàyè mu, ní tí ó jẹ́ kọ́mọ èèyàn náà lè ronú, yóò jẹ́ kó máa yé wọn náà pé tó bá ń pe ọmọ rẹ sákèésí, máa fọ̀rọ̀ làákàyè dé, máa jẹ́ kó máa mọ̀ díẹ̀, máa jẹ́ kó máa mọ ọgbọ́n tó wà ń bẹ̀, máa jẹ́ kó máa mọ òye tó kó sábẹ́ kínní yẹn. Mọ̀mọ́ tí má lápèjúwe, ọtí mímu ó léwu, ó máa wá sọ àwọn ewu tó wà ń bẹ̀. So òun náà, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí níta àwọn ọmọ èmi ló bí èmi mo bí ẹ, ó gbọ́dọ̀ tẹ̀lé àṣẹ mi ní bí mo ṣe sọ ló gbọ́dọ̀ gbọ́, ó gbọ́dọ̀ yí padà. Ayé tá à ń lò lọ nísìnyí ó tún ti yàtọ̀ o. Tó bá lè mú Lukman máa ṣàlàyé tó tó báyìí fọ́mọ, tó tún fìdí rẹ̀ tí tó ń fi òye tí tó ń fi làákàyè tí fọ́mọ, káwá wo ayé tá à ń lò lọ nísìnyí, ayé tó já sí wípé ní ó jẹ́ ayé fìtínà, ó jẹ́ ayé wàhálà. Gbogbo òfin táwọn òbí táwọn ìjọba gbé kalẹ̀ fún wa bẹ́ẹ̀, òfin fìtínà, òfin wàhálà ni. Tó bá ti ń pariwo mọ́mọ́ kan jù nísìnyí, tó bá ti lọ fẹjọ́ ẹ̀sùn ìjọba nísìnyí, ó bọ́ sọ́wọ́ nù.
Ọlọ́run tiẹ̀ tún ṣe láfíríkà yìí, ó tún yàtọ̀, ó tún ṣe díẹ̀ pé òbí lè bọ́mọ wí, ká tó má wàá sọ̀lú tó bí ò lè bọ́mọ wí. Ìta ń bá wa sọ ni pé ní Lukmanu ń fìdí ẹ̀ ti pé ó ṣe dáadáa sí ìyá, ìyá ẹ̀ ló lóyún ẹ̀ sínú, wàhálà lórí wàhálà ló fi lóyún ẹ̀ sínú. Eléyìí tá bá tún wò ó níbi ìtẹ̀síwájú bákan náà, a rí wípé ní ọgbọ́n tó wà ń bẹ̀ ni wípé ní ó kọ́kọ́ ti tọ́lọ́run síwájú, ó fi tòbí tẹ̀lé, torí pé àwọn méjèèjì ní ìwáyé wa rò mọ́. Ọlọ́run lọ́ba tó dá wa, ó wá fáwọn èèyàn ṣe sábàbí fún wa. Ló fi já sí wípé ní Ọlọ́run máa ń fẹ́ ní tó ń bá fi ṣe sábàbí ká bàbá rẹ̀, ká bàbá rẹ̀. Ní ọ̀rọ̀ Anábì wa Muhammad, anábì ní man la yashkuru nasa la yashkuru Allah. Anábì ní gbogbo ẹnikẹ́ni tọ́mọ èèyàn bá ṣe dáadáa fún, ọmọ èèyàn bíi tiẹ̀ tó bá ṣe dáadáa fún ẹ, tó o bá mọ oore yẹn débi pé ó yẹ kó o dúpẹ́ fún, tó kàn kákún pé oore mélòó náà ló ṣe, gbogbo oore tọ́lọ́run bá ṣe náà ò ní mọ̀ lóore. Ọlọ́run fi sọ níbi àyà yẹn pé anishkuru li waliwalidayka ilayya al-masir. Torí ẹ a gbọ́dọ̀ mọ dúpẹ́ fáwọn òbí wa, a gbọ́dọ̀ mọ wàhálà wọn lórí wa. Eléyìí jẹ́ ẹlẹ́ẹ̀kejì tí Lukumanu tó sọ fún wa. Àbí tí tóbi Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn bọ̀ ní abẹ́ ẹlẹ́ẹ̀kejì yìí náà, ó tún ní kọ́má kọ́má lára àlàyé Lukumanu nìyẹn. Ìjọba pé wa in jahadaka ala an tushrika billah ma laysa laka bihi ilm. Ibi tá a ti lè takò bí wa, ibi tá a pé tí a máa ń bọ́ ọmọ sọ̀rọ̀ ńgbà mi ò kàn ní jùlẹ̀. Wa in jahadaka, pé tó bá wà lọ rí báyìí o, bó ṣe tún ṣe rèé o, máa báwọn èèyàn sọ̀rọ̀ dáadáa, máa báwọn èèyàn rìn dáadáa, tó bá wá bá ẹni tó tí ò da pàdé, bó ṣe ṣe rèé o. Àwọn kan sọ pé máa báwọn èèyàn lò dáadáa, máa báwọn èèyàn ṣe dáadáa, gbogbo àwọn èèyàn ní kò kàkọ́ rẹ̀. Njọ́ tí yàn bá rẹ́ni tí ò bá dáńkọ́. Àbí tóbi Ọlọ́run bẹ̀rẹ̀ wọn á tún máa tẹ̀síwájú. Wa sallallahu wa baraka ala nabiyyi wa habibihi Muhammad wa ala alihi wa sahabihi wa sallama tasliman wa ba'd.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rí Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, a dá ọpẹ́ fún Ọlọ́run. Ọ̀rọ̀ tí a ń sọ bọ̀ yìí nípa Lukman Al-Hakim, ọ̀rọ̀ tó níye lórí ní ibi ẹlẹ́ẹ̀kejì la wà, á sì ń lọ síbi mẹ́sàn-án, àgé pépépé. Ibi ẹlẹ́ẹ̀kejì tá a wá wà yẹn, òun ni ibi tí ó ti fi ń yé ọmọ wípé ní àwọn ẹni tó bá jẹ́ alákàsọ̀ rẹ̀, pàápàá ju òbí rẹ̀, ó wá tún tún tìyà mú lọ́tọ̀ ńbẹ̀ nítorí wàhálà tíyà ṣe, nítorí ìnira tíyà rí. Tá bá wo bí ẹ parí àyà ẹlẹ́ẹ̀kejì yẹn, Ọlọ́run wa ń jẹ́ kó yé wọ, òun náà sì ń jẹ́ kó yé àwọn ọmọ. Lukman náà ń jẹ́ kó yé ọmọ, Ọlọ́run jẹ́ kó yé àwa pé n tó sọ fọ́mọ rẹ o. Lukman ń sọ fọ́mọ yìí pé tí òbí rẹ bá ní o ṣe ń tọ́lọ́hún ò fẹ́, ma laysa laka bihi ilm, tí ò bá mímọ̀ mu, ma laysa laka bihi ilm, tí ò bá mímọ̀ mu, torí ìwọ rogún pẹ̀lú Ọlọ́run, ìṣe ń tọ́lọ́hún ò fẹ́ kò bá mímọ̀ mu. Gbogbo tọ́lọ́hún ò bá ti fẹ́ kò lè bá làákàyè mu níbi tí ò bá mímọ̀ mu. Ṣètọ́nù kan ló ń jẹ wá léèrè, Ọlọ́run jẹ́ kí ṣètọ́nù jẹ́ nìkan kan wá léèrè. Fala tuti'huma, má tẹ̀lé ń tàbá sọ o. Àmọ́ o, wa sahibuhuma fi dunya ma'rufa, ṣe dáadáa sáwọn méjèèjì. Lábí ibẹ̀ yẹn, ọ̀rọ̀ yẹn ò takora wọn. Ọmọ ṣe gbọ́dọ̀ wà very very careful. Òbí ẹ̀ ṣe ní tí ò da, ìyẹn ni ó má ṣe dáadáa sí ní tí ò da yẹn ló yọ kó mẹ́ẹ̀. Pàápàá jù lásìkò tí a tiẹ̀ tó wá wá yìí, tó já sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ a máa ń fẹ́ gbìjà òbí kan lórí òbí kan, kò sí ní tó kẹ́ ń bẹ́ẹ̀ o. Ọmọ mi ò fẹ́ máa gbìjà mọ̀mẹ́ ẹ̀, yóò máa bá bàbá rẹ̀ fà, kò sí ní tó kẹ́ ń bẹ́ẹ̀ o. Àwọn méjèèjì ni wọ́n fẹ́ra wọn. Fala tuti'huma, tọ́rọ̀ bá ti di wípé àwọn méjèèjì ń bára wọn jà, má jẹ́ kí wọ́n kọ ẹ̀ṣọ́ orí ibú wájú Ọlọ́run débi tó máa wá sáìdì èèyàn kan tó máa bá kan jà, tó máa fà kan mára, tó máa fìbílára àbí eyín àbí ọ̀bẹ àbí ọ̀rọ̀ tí ò da tó máa sọ sí kan lára. Lọ́lọ́run fi àyà yẹn, lọ́lọ́run fi sọ pé ní Wala tuti'huma wa sahibuhuma fi dunya ma'rufa wattabi'i sabila man anab. Ọ̀nà tó bá ti tó da ni kò tọ̀. Níbi ibi ìtumọ̀ àyà yìí, àwọn àfáà tó sọ́nà méjì gbọ́n náà tún ti ń jẹ́ kó yé wa ń bẹ̀ yẹn pé ní ẹni tó bá da ni kọ́ mọ́ bá ṣe. Tabi'i sabila man anab. Lukmanu ń jẹ́ kó yé ọmọ pé àwọn ẹni tó bá da, àwọn èèyàn pọ̀ láyé tó wà láyé tọmọ ó mọ̀ rí, àmọ́ ittabi' sabila man anab, ẹni tó bá da ni kó o bá ṣe, ẹni tó rí wípé ní n tá à ń sọ fún ẹ bá ń tó ń ṣe mu. Àfẹ́jẹ́ ká pẹ́ púpọ̀ jù lórí ẹlẹ́ẹ̀kejì yìí. Ẹ̀kọ́ tó wà níbi ẹlẹ́ẹ̀kejì ni ẹlẹ́ẹ̀kẹta nínú tí Lukmanu sọ, ó ní ya bunayya, ẹ tún wò ó, tún pè é mára, ó ní mo pe ìwọ ọmọ mi. Ó ti kọ ní tọlọ́hun, ó ti kọ ní ti àwọn òbí, ó wá tó wá ń kọ lẹ́kọ̀ọ́ wà, ó wá ń sọ fọmọ wípé ní innaha intaku mithqala habbatin. Kó tó lọ bí ẹ̀kọ́ wa yẹn, ẹlẹ́ẹ̀kẹta yìí náà, ẹ̀kọ́ yẹn náà rò papọ̀ mọ́tẹ́ ẹlẹ́ẹ̀kejì yẹn, ẹ̀kọ́ ìgbàgbọ́ ó rò papọ̀ mọ́tẹ́ ẹlẹ́ẹ̀kẹta yẹn náà, ẹ̀kọ́ ìgbàgbọ́ ni, kò tí ì débi ẹ̀kọ́ wa. Ó ń sọ fọmọ yìí pé ní ya bunayya, ìwọ ọmọ mi, innaha intaku mithqala habbatin min khardalin fatakun fi sakhratin aw fi sama aw fil ardi yati biha Allah. Ó ní ìwọ ọmọ mi, kò sí bí nǹkan ṣe lè kéré tó, ó wá wà nínú àpáta ni àbó wà ń sánmọ̀ tójú rẹ̀ ò tó, lọ mọ̀ wípé Ọlọ́run máa mú jáde lásìkò tó bá fẹ́ mú jáde. Ẹ̀kọ́ ìgbàgbọ́ náà tún lélẹ́yìí, ó tún dá padà síbi ìgbàgbọ́ tọlọ́run. Ìyẹn ni wípé ní má máa lérò wípé ní kò sẹ́nì kankan tó ń ṣọ́ ẹ, sì má máa lérò wípé ní nǹkan kan pamọ́ fọlọ́run. Eléyìí tábà lè ṣe fà nísìn, gbogbo n tó dá wa lálẹ́ tí ò jẹ́ káwùjọ tó nìyẹn. Tí a bá mọ̀ pé Ọlọ́run ń ṣọ́hun, gbogbo wa pátápátá a ṣe ń tó dáa. Ibi tí kámẹ́rà bá wà, èèyàn nífẹ̀ẹ́ jalè ń bẹ̀ tó ẹ kámẹ́rà rẹ o, kámẹ́rà yìí ń ka mi o. Gbogbo CCTV kámẹ́rà láti dè má ilé tán. Síbẹ̀síbẹ̀ àwọn olè ń wá ọgbọ́n àtòyé tí wọ́n fi ń bàjẹ́, tí wọ́n fi ń jí, tí wọ́n ń jí. Àmọ́ tó yẹ sí pé a lè tí bọ́mọ lẹ́mìí pé gbogbo ibikíbi tó bá wọ, Ọlọ́run wà pẹ̀lú ẹ o. Ọmọ yẹn tó bá rí wa, yóò ṣe ń tọ́lọ́run fẹ́. Bí ò rí wa, yóò ṣe ń tọ́lọ́run fẹ́. Tó bá rí wa, yóò jìnnà sí ń tọ́lọ́run fẹ́. Bí ò rí wa, yóò jìnnà sí ń tọ́lọ́run yẹn. Ní Lukmanu ń tì bọ́mọ lẹ́mìí níbi àyà yìí, kò sí bí nǹkan ṣe lè kéré tó, kódà kó kéré bí ọmọ náà gún, ó wá wà níbi tó pamọ́ àbó wà níbi tó júyàn ò tó, ya'ti bi Allah. Ibi tó pamọ́ nínú àpáta, ibi tó júyàn ò ti tó nínú sánmà àbí nínú ilẹ̀, ya'ti bi Allah. Ibi tó pamọ́ níbi àpáta tó yẹ pé kó tó lè débẹ̀, wàhálà ló fi débẹ̀. Ibi tó yẹ pé ò tiẹ̀ lè débẹ̀ láyé nínú sánmà àti ibi tó lè dé láyé lórí ilẹ̀, ya'ti bi Allah. Kò síbi kíní ẹ̀ ṣe lè kéré tó, Ọlọ́run ọba jalla wa ala, Ọlọ́run mú wa. Eléyìí tó bá ń túmọ̀ nǹkan kankan, ẹ̀kọ́ náà tún lè léyìí tó jẹ́ ká fi kọ́ àwọn ọmọ wa kí wọ́n máa ní ruhul muraqaba, kí wọ́n máa mọ̀ pé Ọlọ́run ń ṣọ́ àwọn. Tó bá yẹ pé gbogbo CCTV kámẹ́rà nìkan la fẹ́ lò, kò lè wọ́ọ̀kì o. Gbogbo àwọn ọlọ́pàá wa, gbogbo àwọn olófin wa, ká jẹ́ kó máa mọ̀ pé bíjọba ò bá sí ń bẹ́ẹ̀, Ọlọ́run wà ń bẹ́ẹ̀. Idha ma khalawta dahra yawman fala taqul khalawtu walakin qul alayya raqib fala tahsabanna Allaha yaghfulu sa'atan wala annama tukhfi alayhi yaghib. Idha ma khalawta dahra yawman, tó bọ̀ nìkan bá dá wà, fala taqul khalawtu, má jẹ́ kó máa wà lẹ́mìí ẹ̀ pé wọ́n nìkan ló wà o. Walakin qul alayya raqib, jẹ́ kó máa wà lẹ́mìí ẹ̀ pé ẹni tó ń ṣọ́ ni wà pẹ̀lú mi, ọba tó mọ̀ mí, tó mọ̀ mí, tó mọ̀ òkùnkùn, tó mọ̀ mọ́lẹ̀, tó mọ̀ tó fi síbẹ̀ wà pẹ̀lú mi. Ìyẹn ni Lukman ló ń sọ níbi ẹlẹ́ẹ̀kẹta yẹn. Ẹlẹ́ẹ̀kẹta yẹn náà rò papọ̀ mọ́ ìgbàgbọ́, ó rò papọ̀ mọ́ ìmọ̀ ẹ̀tọ́. Ẹlẹ́ẹ̀kẹrin, ó tún ní ya bunayya. Ẹlẹ́ẹ̀kẹrin yìí náà ó tún rò papọ̀ mọ́ tọ́lọ́hun. Ó ní ya bunayya, ó ní wọ́n ọmọ mi, akimi sálá, máa kírun, gbẹ́nu do, akimi sálá. Nǹkan kẹrin tó sọ fọ́mọ nìyẹn. Asálá, àwọn afa kọ́nà ọba jalla wa ala kó jẹ́ kí àwọn afa pẹ́ fún wa, kọ́nà jẹ́ àríwá pé wọ́n ní sálá, wọ́n ní irun. Ohun tí Lukmanu fi dárúkọ ọ̀run yàtọ̀ sáwọn tó kù nínú ìjọsìn ni wípé ní ìrun kó ọ̀pọ̀lọpọ̀ ìjọsìn míì sínú. Àwọn ní báwo ni, kí ló fà á?
Kí ni tá a gbà lérò tàbí sọ pé ìrun kó ọ̀pọ̀lọpọ̀ nísìn àwa nínú àwẹ̀? Tí a bá wà nínú àwẹ̀, ìrun ó láwẹ̀ díẹ̀ nínú. Àwẹ̀ díẹ̀ tó ní ni pé tó bá ń kí ò ní jẹun. Ìrun kò sí ló fi jẹ́ pé ìrun ló dárúkọ pé gbérun dúró. Ìrun bákan náà ní ó ní àwọn nǹkan tí ó jọ mọ́ iṣẹ́ hajj náà nínú. Tá bá lọ sí hajj, á dúró. Ìrun ó ti wà ńbẹ̀ ló fi já sí pé ní ìrun ló dárúkọ náà, fi já sí pé ní and then ìrun yẹn náà òun ló tún tóbi jù nínú gbogbo ìjọsìn. Ní Lukmanu ṣe dárúkọ ẹ̀, tó bá lè máa múyàn mójútó òrun dáadáa bó ṣe jẹ́ kó mójútó, yóò máa mójútó gbogbo ìjọsìn tó kù. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ní a bá lè mójútó òrun dáadáa lásìkò rẹ̀, ó ń kí bó ṣe jẹ́ kó kí, ó níkàkún fún bó ṣe jẹ́ kó níkàkún fún, gbogbo ohun tó kù pátápátá yóò mójútó. Òun ni ìrun ṣe jákọ̀ọ́kọ́ nínú gbogbo ohun tó ń jẹ́ ìjọsìn. Òun sì ní ìrun ṣe jẹ́ ìyàtọ̀ láàrin àwa àtàwọn ẹni tí wọ́n yìí ṣe mùsùlùmí. Ànábì sallallahu alaihi wasallam ó ní ìyàtọ̀ láàrin àwa àti ẹni tí wọ́n yìí ṣe mùsùlùmí òun nìrun. Ẹnikẹ́ni tó bá ti gbérun sílẹ̀ tó bá lóhùn kí, faqad kafar. Òun ló sì jẹ́ kí irun tóbi tó ń tọ́lọ́hun torí ẹ̀ fún ànábì nídààmú díẹ̀. Tí gbólóhùn yẹn bá wọlé bẹ́ẹ̀, ìdààmú díẹ̀ tá gbà lérò ni wípé ní gbogbo àwọn ìjọsìn tó kù pátápátá Ọlọ́run rán Jùbìrìlù sí ni. Àwọn àgbà tó dorí irun, Ọlọ́run ní kí wọ́n mú wá. Jùbìrìlù mú ànábì, ó mú gba Jerusalem, Al-Baytul Muqaddas, ó wà ń bẹ̀. Ó tún yá, ó tún mú gùnkè lọ sánmà alákọ̀ọ́kọ́, sánmà ẹlẹ́ẹ̀kejì, sánmà ẹlẹ́ẹ̀kẹta, sánmà ẹlẹ́ẹ̀kẹrin, ìkarùn-ún, ìkẹfà, ìkeje. Kí Jùbìrìlù tó wá dúró níbi tó dúró sí, kánábì tó wá lọ, Ọlọ́run ẹ̀ṣẹ̀ wàá gbé irun yẹn fànàbì. Ẹ wo ni yẹn. Lóòótọ́ kò sí wàhálà níbi iṣẹ́ Ọlọ́run ò bọ̀ tí tá a gbà lérò ni wípé ní ìrìn tó já sí pé tọ́mọ èèyàn bá fẹ́ rìn ìrìn tí ò lè rìn, táyé rẹ̀ ó fi parí, àbí ta ló rìn sánmà, ta ló lè dópin sánmà? Tá a gbà lérò nìyẹn. Ká tún wá wò lára tá a gbà lérò pẹ̀lú pé bá ká tiẹ̀ pé ní wàhálà náà, pé tá a bá pé wàhálà náà, ibi tí irun tóbi dé, ìbátá ànábì tó wá gbà tán, ànábì tó wá ń bọ̀ tó wá pàdé ànábì Musa. Musa wá ń sọ fún pé ní òkú eléyìí pọ̀ ju o, lọ bọ́ lọ́hùn padà kọ́ lọ́hùn dín ko. Ànábì wa ń lọ, ó ń bọ̀, ó ń lọ, ó ń bọ̀, ó ń lọ, ó ń bọ̀, ó ń lọ, ó ń bọ̀ láàrin Ọlọ́run àtànábì Musa tó fi kú márùn. Tànábì fi sọ pé ah, márùn yìí náà ó ti tó, ojú ń tì mí àti padà. Ẹ dákun, ìntànábì wa ṣe torí rẹ̀ ṣe wàhálà tó ṣe yẹn, ṣe rí pé n tó tóbi ni, n tó tóbi púpọ̀ ni. Tíyẹn bá lè mójútó, ó ti mójútó gbogbo nǹkan. Òun náà sì ní ìjọsìn tó já sí wípé ní èèyàn ò ní nǹkan tó lè ní níwájú Ọlọ́run tí ó fi sọ pé òun ló fà á tí ò ṣe jẹ́ ń ṣe. Kò láwùjáre tíyẹn lè fi sọ pé ní nítorí àwùjáre báyìí ni ò ṣe jẹ́ ń ṣe. Bí yóò bá lówó kò ní yọ zàká, ó láwùjáre. Tí yóò bá lálàáfíà tó bá lówó kò lè lọ hajj, ó láwùjáre. Tí yóò bá lálàáfíà tálàáfíà rẹ̀ ò bá kún, àbí torí pọ́jọ́ orí rẹ̀ ti lọ jù, àbí torí pé ó fẹ́ ṣèrìn àjò, ó láwùjáre, kò ní gbààwẹ̀. Àmọ́ òun kò bọ́, kàkà kó bọ́ Ọlọ́run dínkù ni. Ẹ̀yìn torí pé mo ṣe ìrìn àjò, wàhálà wà níbi ìrìn àjò tí mo ṣe, Ọlọ́run ní òkè tó ipá àwẹ̀ ni ìyẹn lè má gbà lásìkò yẹn. Àmọ́ Ọlọ́run ní òkè méjì ni òkì fún yìí tó bá jẹ́ mẹ́rin. Eléyìí túmọ̀ wípé ní nǹkan pàtàkì ní Lukmanu ṣe sọ wípé ní akímisàlà. Tọ́wọ́ tó wá wo gbólóhùn yẹn náà, ẹ̀rẹ̀kọ́ tá a tún rí gbàǹbẹ̀ nígbà akímisàlà ló akímisàlà, gbé ìrun dúró, jẹ́ kó straight. Torí pé ọ̀pọ̀lọpọ̀ wa tá n kírun àgbérun dúró. Tọ́mọ níyẹn gbé nǹkan dúró, ò jẹ́ kó wọ́, ò jẹ́ kó dúró bó ṣe jẹ́ kó dúró. Káwa náà bira wa, ṣé rúrùkú wa dúró bó ṣe jẹ́ kó dúró? Ṣé bó ṣe jẹ́ ká rùkú là ń rùkú? Gbólóhùn yẹn dẹ̀ lọ́run sì máa ń sábà lójú alladhina yuqimuna ssalah wa aqimu ssalah. Ẹ gbé dúró, ẹ gbé dúró, ẹ jẹ́ kó dúró bó ṣe jẹ́ kó dúró, ẹ má jẹ́ kó bẹ́ẹ̀, ẹ má jẹ́ kó wọ́. Ọ̀pọ̀lọpọ̀ rúrùkú wa ló wọ́ o, ọ̀pọ̀lọpọ̀ foríbalẹ̀ wa ló wọ́ o, ọ̀pọ̀lọpọ̀ dídé wa ló wọ́ o. Nítorí wọn sì pa wá láṣẹ ní ká gbé dúró. Òun náà ni Lukmanu ń sọ fọmọ ẹ̀ pé ní aqimi ssalah, ìyẹn jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin. Lukmanu tún wá tẹ̀síwájú níbi ẹlẹ́ẹ̀karùn-ún níbi ọ̀rọ̀ tó sọ fọmọ ẹ̀. Ó ní wa'mur bil ma'ruf wa naha 'anil munkar. Ó wá ń sọ fọmọ rẹ̀ pé wa'mur bil ma'ruf, ìwọ ọmọ mi, ẹlẹ́ẹ̀karùn-ún nìyẹn nínú tó sọ pé máa sọ tó da fáwọn èèyàn, máa jẹ́ kó máa yí àwọn èèyàn pé kí wọ́n máa ṣe tó da, sì máa sọ fáwọn èèyàn pé kí wọ́n jìnnà sí ní tí ò da. Eléyìí Àwọn afáàjì ó yé wa pé ní Lukumanu mọ̀ọ́mọ̀ tún fi eléyìí kún fọ́mọ ẹ̀ nítorí àwọn ìdí. Ìdí alákọ̀ọ́kọ́ ni wípé ní ẹni tó bá ń sọ nǹkan fún yàn pé kéèyàn máa ṣe, yóò máa wo òun náà ṣe. Òun náà ò ní fẹ́ jẹ́ kẹ́ni tóun sọ fún máa rí òun lẹ́ni tí ò ṣe. Làwọn afáàfin jẹ́ kó yé wa wípé ní tíyàn bá fẹ́ mọ̀ jẹ́ èèyàn dáadáa, kó jẹ́ dáayin, kó máa pèpè sí ní tó mọ̀, kó má jásí pé ní tí ó mọ̀ tó lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn nísìnyí tí wọ́n mọ̀ ni wọ́n ń sọ, kó má jásí pé ní tó mọ̀ ni kó máa sọ. Tó bá mọ̀ pé o ò kírun dáadáa, ìwọ náà máa ṣe wáàsí fáwọn ìpẹ́ já máa kírun, wàá rí pé irun yìí ó rọ̀ wọ náà lọ́rùn. Tó bá mọ̀ yìí pé ní ìmọ̀ sọ̀sọ́kúsọ òun ló rọ̀ ẹ́ lọ́rùn, ìwọ náà máa ṣe wáàsí fáwọn èèyàn pé ẹja máa sọ̀rọ̀ dáadáa, ẹja máa sọ̀rọ̀ dáadáa, wàá rí wípé ní wàá padà yí padà kúrò níbi ìsọkúsọ yẹn síbi tó dáa. Yẹn ní Lukmanu tó fẹ́ jẹ́ kó hàn lára ọmọ ẹ̀ tó fẹ́ pé wa'mur bil ma'ruf, lára ń tá a ti kà síwájú fún ọmọ yìí lára dáadáa ni, mẹ́rin tá a kà síwájú ara dáadáa ni. Mo náà máa pàṣẹ, máa sọ fáwọn èèyàn pé ẹ má wẹ̀bọ pẹ̀lú Ọlọ́run, ẹ má ṣe dáadáa pẹ̀lú àwọn òbí yín, máa sọ fáwọn èèyàn pé ẹ má kírun. Wa'mur bil ma'ruf, lára ẹ̀kọ́ táwọn afáà ní ó fà tí Lukmanu fi pe ọmọ ẹ̀ nìyẹn, tó fi sọ pé ló fi sọ lẹ́ẹ̀karùn-ún yìí fún. Lára irú ẹ̀kọ́ báyẹn náà ni wípé ní tí ọmọ yẹn nìkan bá dá, torí pé òun jẹ́ ọmọ Lukman, àwọn tó kù ńkọ́? Torí ẹ̀ àwọn afáà ní pé Ọlọ́run tó fẹ́ jẹ́ ká gbámú látẹnu Lukman ń bẹ̀ yẹn wípé ní má sọ pé ńgbà tí wọ́n ti da kò sí ní tó kàn ẹ́ pẹ̀lẹ́ lòmíì, gbìyànjú báwọn ẹlòmíì náà ò ṣe dà. Torí tí o bá máa gbìyànjú báwọn ẹlòmíì ò ṣe dá, tó o máa bá wọn sọ̀rọ̀, tó o máa gbà wọ́n níyànjú, tó o máa sọ̀rọ̀ Ọlọ́run fún wọn, wọ́n lè padà kó bá wọ̀ o tó bá dọjọ́ wájú o. Tí wọn bá sì kó bá ẹ, wọ́n lè kó bá ọmọ tó o bá bí. Bí gbogbo àná la fẹ́ gbá yìí. Ló yẹ pé lára dáadáa tó wà níbi ntí Lukmanu sọ, tó sọ fún ọmọ rẹ̀ ni pé ní tábà rí pé ọmọ yẹn nìkan ló ń bá sọ̀rọ̀, torí pé ní Lukmanu gbà pé tọmọ òun bá da, àwùjọ náà ò da, àwùjọ ò da. Dídá àwùjọ ó bẹ̀rẹ̀ látòrí èèyàn kan. Téèyàn kan bá da, tó wá jẹ́ kí dídá yẹn ràn ẹlòmíì, wa'mur bil ma'ruf, àwùjọ bẹ̀rẹ̀ sí da nìyẹn. Yẹn ni Lukman lára táwọn afa tí wọ́n fẹ́ jẹ́ ká gbámú níbi àyà yẹn nìyẹn. Lára táwọn fẹ́ jẹ́ ká gbámú níbi àyà yẹn nìyẹn. Torí ẹ̀ a gbọ́dọ̀ jẹ́ káwọn ọmọ wa kí wọ́n mọ̀, kí wọ́n lákòólé ká àwùjọ. Lára tá a tún gbámú níbi àyà yẹn, ká mọ wá lákòólé ká àwùjọ, kó má yẹ pé tiwa nìkan, tiwa nìkan, tiwa nìkan. Ó sọ fún ọmọ yẹn pé ní báwùjọ ṣe wá, báwùjọ ó ṣe dáa, má jẹ́ kó já sí pé wọ́n nìkan. Lára tá a tún rí gbámú níbi àyà ẹlẹ́ẹ̀ka, níbi àyà yẹn nìyẹn, tó jẹ́ nǹkan karùn-ún nínú tí Lukumanu tó sọ fọ́mọ ẹ̀. Wá ń sọ fún yín pé wasbir ala ma asabak, níbi nǹkan karùn-ún nìyẹn náà wà. Wasbir ala ma asabak, ní tó bá kàn ẹ́ níbi tó bá ti ń bá àwọn èèyàn ṣe, kó sùúrù o. Yẹn ń jẹ́ Lukumanu ń jẹ́ kó yé ọmọ ẹ̀ pé ní ó fẹ́ bá àwọn èèyàn ṣe, fìtínà ó ṣẹlẹ̀ sí ẹ, kò sí ọgbọ́n tó fẹ́ dá. Wasbir ala ma asabak, ó kọ́ sùúrù pẹ̀lú àwọn èèyàn ó, nítorí pé ní àwọn èèyàn ṣe tí ò tẹ́ ẹ lọ́rùn, ó máa wá bá wọn jà, ó máa ṣépè fún wọn, ó máa wá bí ó ṣe ní da fún wọn. No, wasbir ala ma asabak. Ló fi wà nínú ọ̀rọ̀ tá Ànábì wa Muhammad sọ sallallahu alayhi wa sallam. Ànábì ní mùmíní tó ń kọ́ sùúrù lórí ìnira táwọn èèyàn fi kàn án, tó sì tó ń bá wọn ṣe pẹ̀lú bí wọ́n ṣe fi ìnira kàn yẹn, Ọlọ́run fẹ́ràn rẹ̀ ju mùmíní tó dá dúró lọ. Ìyẹn kan dá dúró, mi fẹ́ bá àwọn èèyàn ṣe, mi fẹ́ máa rí àwọn èèyàn, mi fẹ́ máa rí àwọn èèyàn. Báwo làwùjọ ṣe dá? Yẹn ni Lukmanu sọ fún mi pé ní wasbir ala ma asabak, tó wọnú ẹlẹ́ẹ̀karùn-ún nínú tó bọ́mọ rẹ̀ sọ nínú àyà yìí. Ẹlẹ́ẹ̀kẹfà òwa nígbà tó wá sọ gbogbo yẹn, ó tún wá ń pè lọ síbi ìwà ìpè wala tusahhir khaddaka linnas, wala tusahhir khaddaka linnas. Ó ní wọ́n mọ̀ mi tún fi wà kẹ́sìn, fi wà kún ẹ̀sìn. Ara wa tó fi kẹ́sìn ni wípé ní báwọn èèyàn lò dáadáa. Wala tusahhir khaddaka linnas, má máa gbé ẹnu rẹ kúrò lọ́dọ̀ àwọn èèyàn, má máa gbójú kúrò lọ́dọ̀ àwọn èèyàn táwọn èèyàn bá ń bẹ́ẹ̀ sọ̀rọ̀. Táwọn èèyàn bá ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, jẹ́ kí wọ́n máa rí pé ìkàkùn wà lára rẹ sáwọn. Nínú wa tí ó dání níra dáadáa tó lè ṣe fọ́mọ ìyá rẹ, òun ni pé tó bá ń sọ̀rọ̀ kó tẹ́tí sí. Ìyẹn ló ń fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, wà ní ẹ mọ́ sọ́lọ̀, Wọ́n ń ṣe nǹkan míì, ẹ̀mí yẹn ò pé méjì. Ẹ máa sọ̀rọ̀, ó dẹ̀ ń tẹ fóònù. Ẹ máa sọ̀rọ̀, ó dẹ̀ ń ṣe iṣẹ́ míì. Ẹ̀mí ẹ̀ ò pé méjì. Ma ja'ala Allahu li rajulin min qalbayni fi jawfi. Èèyàn kan ò ní ẹ̀mí méjì tó lè máa fi ro nǹkan méjì papọ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ̀mí kan la ní, so ẹ̀mí kan yẹn sì ní kò sí ní tí ó rò ju nǹkan ẹyọ kan lọ. Tá bá lọ wo àwọn àfáà ní asọ́àrù, ìtumọ̀ rẹ̀ gangan ní àìsàn, àìsàn tó máa ń mú ràkúnmí lọ́rùn, tí ó máa ń jẹ́ kí ràkúnmí kọ́rùn rẹ̀ mọ́ dúró sójú kan. Ọlọ́run wá lò ó látẹnu Lukman kó fi bá ọmọ rẹ̀ sọ̀rọ̀ wípé wala tusa'ir khaddaka linnas. Ìyẹn túmọ̀ wípé ní tó bá lè já sí wípé ní àlébù ni eléyìí jẹ́ fún ràkúnmí, tó já sí pé àlébù ni kí ọrùn ràkúnmí má dúró sójú kan, tó yẹ pé àìsàn ni, àìsàn náà ni kí wọn náà máa gbé ọrùn kó máa mi orí kúrò lọ́dọ̀ ẹni tó bá ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, kó máa yíjú kúrò lọ́dọ̀ ẹ̀, kó máa concentrate, kó máa fi làákàyè sí ní tó ń bẹ́ẹ̀ sọ. Ìtumọ̀ ẹ̀ nìyẹn bá a fa àtìtù. Ó pe ọmọ yẹn, ó pe sákèsì, ó wá ṣàfijọ́ lára dáadáa tó wà níbi wọ̀síyà Lukman, níbi ọ̀rọ̀ tí Lukman sọ nìyẹn. Ó má wùjọ, ó ń fi àfijọ́ fọ́mọ̀ ẹ̀, àfijọ́ kan lélẹ́yìn pé bí ó ṣe dá, bí ó ṣe kí ń wúyàn kí ràkúnmí máa gbọ́rùn kọ́rùn rẹ̀ mọ́ dúró sójú kan, bẹ́ẹ̀ náà ni ò dá kí ọrùn wọn náà mọ́ dúró sójú kan. Táwọn èèyàn bá ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, kó máa gbójú kúrò lọ́dọ̀ wọn, kó máa fi wọ́n ṣe nǹkan míì. Eléyìí níbi ẹ̀kọ́ wà tó tóbi jù òun ni. Níbi ẹ̀kọ́ wà tó tó wá sọ fún ni pé níbi ẹlẹ́ẹ̀kẹfà yìí, ó ní wala tamshi fil ardi marahan. Nǹkan kankan náà ní méjèèjì, àmọ́ gbólóhùn tó fi gbé ó yàtọ̀. Má máa gbójú kò táwọn yẹn bá ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ bí ẹni tí ó kà wọ́n kún, ó tún wá gbé lọ síbi ibòmíì pé wala tamshi fil ardi marahan, má máa rìn àrìn yan. Torí ẹni tó bá ń gbójú kò níbi táwọn yẹn bá ti ń bá sọ̀rọ̀, onímọ́tómọ́tó ni. Wọ́n sọ fún yẹn pé tó ń sọ yẹn ò kàn mí nà. Ó tún wá gbé lọ síbi ibòmíì pé má máa rìn àrìn yan. Ó fi ẹlẹ́ẹ̀kejì yìí ta kókó alákọ̀ọ́kọ́, ó fi alákọ̀ọ́kọ́ ta kókó ẹlẹ́ẹ̀kejì. Eléyìí lára dáadáa lára tá a rí gbámú níbi ọ̀rọ̀ Lukumanu nìyẹn. Pé tá a bá ń bá wọn máa wa sọ̀rọ̀ náà, a mọ̀ fọ̀rọ̀ ọ̀rọ̀, a mọ̀ tún fi wéra wọn, nítorí wípé ní tí alákọ̀ọ́kọ́ ò bá yé, tẹ́lẹ̀kejì ó yé. Tí wọ́n bá mọ̀ pé ní ìgbẹ́ ọ̀rùn àjìgbójúkò lọ́dọ̀ àwọn èèyàn lára mọ́tómọ́tó ni, yóò yé wípé ní ìmọ̀ wa rìn kọ́. Wala tamshi fil ardi marahan, má máa rìn àrìnyàn ibi ta ló kù ta ń kú lórí ilẹ̀, má máa rìn, má máa rìn. Ó tún wà pé ní gbogbo mọ́tómọ́tó má máa ṣe, gbogbo tó ń jẹ́ mọ́tómọ́tó má máa ṣe, má jẹ́ kó máa hàn lára ẹ̀. Lára ọ̀nà tí mọ́tómọ́tó fi ń hàn jù, ìní jẹ́ kan bẹ̀, ìní jẹ́ kan bẹ̀. Ìyẹn jẹ́ ẹlẹ́ẹ̀kẹfà tó sọ fọ́mọ ẹ̀. Ẹlẹ́ẹ̀keje tó sọ fún ẹ̀yẹn jẹ́ ẹlẹ́ẹ̀keje, ẹlẹ́ẹ̀keje la kàtá yẹn, ẹlẹ́ẹ̀keje la kàtá yẹn. Ẹlẹ́ẹ̀kẹfà ni má máa gbójú kò táwọn èèyàn bá ń bẹ̀ sọ̀rọ̀. Ẹlẹ́ẹ̀keje ni má máa rin àrìyàn lórí ilẹ̀, tí méjèèjì ń tú ara wọn. Ó wá ńgbà tó wá sọ yẹn tán, ó wá gbé, ó fi gbólóhùn tọmọ yìí ó fi mọ̀ pé kíní ni ò dáa. Bí ó ti da lọ́dọ̀ Ọlọ́run náà ni ò da lọ́dọ̀ èèyàn, bí ó ti da lọ́dọ̀ èèyàn ni ò da lọ́dọ̀ Ọlọ́run. Ó ní inna Allaha la yuhibbu kulla mukhtalin fakhur. Ó ní ẹni tó bá ń rìn àrìyàn onífàárí ni. Ìwé tó bá sì ń ṣe fáàrí, Ọlọ́run fẹ́ràn ẹ̀. Ó ń ṣe fáàrí lórí ilẹ̀ tó já sí pé wọ́kọ́ lu ní. Nínú tó bí Ọlọ́run nínú jù, fáàrí jẹ́ kan bẹ́ẹ̀. N tó ní kó máa wá ṣe fáàrí, n tó ní kó máa wá ṣe fáàrí lórí ẹ̀. Ẹni tí ò bá tún wá ní tí fáàrí rẹ̀ bá tún wá pọ̀ jù, ẹ̀ṣẹ̀ tí ẹ̀ tún pọ̀ ju ẹni tó ní lọ. Òun lànà bí wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì ṣe sọ níbi ọ̀rọ̀ rẹ̀ kan wípé ní nínú ẹni tọ́lọ́hun bínú sí, al-ahilul mustakbir, ẹni tí ò ní tó tún ṣe mótómótó, kò ní àkọ́pọ̀. Tó bá wá ní ńkọ́, tó bá ní ńkọ́, ìwọ balẹ̀ jẹ́ ńgbà náà o. Wọ́n yá sí pé tòun ta ìní rẹ̀, fáàrí rẹ̀ pọ̀, mótómótó rẹ̀ pọ̀. Tó bá wá ní ńkọ́, tó yẹ pé tòun ti àìjẹ́ onípò rẹ̀, fáàrí rẹ̀ pọ̀, mótómótó rẹ̀ pọ̀, tó bá wá jó nípò ńkọ́, ló fà bínú Ọlọ́run jù.
Nínú àdìsí yẹn gan, ó ní la yanzurullahu ilayhi wa la yukallimu. Ó dárúkọ èèyàn mẹ́ta ó ní la yanzurullahu ilayhim, Ọlọ́run ò ní fojú àánú wò wọ́n, wa la yukallimuhum, Ọlọ́run ò ní bá wọn sọ̀rọ̀, wa lahum adhabun azim, ìyà tó nípọn Ọlọ́run fi jẹ wọ́n. Gbogbo àwọn mẹ́ta tá ànábì dárúkọ síbẹ̀, tí a bá gbọ́ lóòótọ́, yóò yí ẹlẹ́kọ̀ọ́ àtolóye tó fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run, tó fẹ́ gbọ́rọ̀ ànábì yẹ pé àwọn eléyìí ìwà wọn lóòótọ́ nǹkan ni. Inú tá ànábì sallallahu alaihi wasallam dárúkọ síbẹ̀ náà ni oníṣìnà tó ti dàgbà, ẹni tó ti dàgbà tó tún ṣe ṣìnà. But ẹja dúró lórí ibi tá à ń lọ. Ẹlẹ́ẹ̀keje òun ni wípé ní mọ̀mọ́ rìn àrìyàn lórílẹ̀. Ó wá sọ síbi ẹlẹ́ẹ̀kẹsàn-án wípé waqsud fi mashik. Ó tún lo ìrìn bíbẹ̀ yẹn. Tó o bá ń rìn, máa rìn nírìn tí yóò jẹ́ ìrìn ẹlẹ́kọ̀ọ́. Máa rìnrìn ẹni tó ń kánjú jù, máa rìnrìn ẹni tí nira mú. Waqsud fi mashik, níbi ìrìn rẹ jẹ́ kó balance, kó wà láàrin ẹni tí ò kánjú àti ẹni tí àárẹ̀ ò ṣe. Ó lo ìrìn bẹ̀ yẹn. Àǹfààní gbogbo nǹkan lọ́lọ́run gbà lérò pé gbogbo tó lọ́run bá ṣe fún yẹn àti gbogbo bó ṣe lo ayé ẹ̀, ìtìsọ́ọ̀dù ni ó fi lo ayé ẹ̀. Má gbẹ́ pé kó já sí wípé ní òun máa ṣe wàlàwàlàwàlà jù tọ́lọ́run bá ṣe fún ẹ. Sì máa wà nínú ẹni tó já sí wípé ní yóò máa pa tọ́lọ́run ṣe fún ma, kò ní jẹ́ kó hàn lára ẹ̀. Tọ́lọ́run bá ṣòwò fún ẹ, má ṣe bùlà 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 bùlà. Sì máa wà nínú ẹni tó já sí wípé ní kò ní àmúbẹ̀rẹ̀ Ọlọ́run ni kò jẹ́ kí ọlá tọ́lọ́run ṣe fún, kò jẹ́ kó hàn lára ẹ̀ fún. Amma bi ni'mati rabbika fahadith. Waqsud fi mashik, ṣe níwọ̀ntúnwọ̀nsì. Bó o bá ṣe lọ́lá sí bẹ́ẹ̀ kọ́ ni o ṣe jẹun sí, bó o bá ṣe lọ́lá sí bẹ́ẹ̀ kọ́ ni o ṣe wọṣọ sí, bó o bá ṣe lọ́lá sí bẹ́ẹ̀ kọ́ ni o ṣe lo mọ́tò sí. Jẹ́ kó wà láàrin, jẹ́ kó wà láàrin. Làwọn afáàfin jẹ́ kó yọ pé Ọlọ́run lo rírìn bíbẹ̀ yẹn nítorí wípé ní rírìn ní kíní yẹn ti lè hàn jù. Ọlọ́run ló lẹ́nu Lukmanu pé kí Lukmanu lo rírìn, torí pé rírìn ní kíní yẹn ní ètìsọ́ọ̀dù ti lè hàn jù. Kí yẹn ṣe nǹkan níwọ̀ntúnwọ̀nsì níbi rírìn ló ti lè hàn jù. Torí ẹni tí ò bá jẹ nísìn níbi rírìn àti mọ̀ pé ebi ń pa eléyìí. Ẹni tó bá sì yójú náà níbi rírìn àti mọ̀ pé eléyìí yójú o. Lọ́lọ́run ṣe lo rírìn pé ṣe rírìn rẹ níwọ̀ntúnwọ̀nsì. Ọlọ́run ló bẹ̀ lẹ́nu Lukman, kí Lukman sọ fọmọ ẹ̀ bẹ́ẹ̀, kì í ṣe rírìn rẹ níwọ̀ntúnwọ̀nsì. Yẹn ni pé gbogbo ohun tó o bá ṣe láyé kó máa jẹ́ wọ̀ntúnwọ̀nsì, kó má ṣe àṣejù ń bẹ́ẹ̀, kó dẹ̀ má ṣe àṣetò. Lukman wa lọ síbi ẹlẹ́ẹ̀kẹsàn-án tá a fi parí ẹ̀, ó ní waghududu min sawtik. Gbogbo tó waghududu min sawtik, ohùn rẹ tó bá ń bá àwọn èèyàn sọ̀rọ̀, jẹ́ kóhùn ẹ̀ máa lọlẹ̀, má máa pariwo, má máa pariwo sọ̀rọ̀, má jẹ́ káriwo pọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀. Waghududu min sawtik, má jẹ́ káriwo pọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀. Táriwo bá ti pọ̀ jù nínú ọ̀rọ̀ ẹ̀, ó fẹ́ di nǹkan mí nìyẹn. Ọlọ́run sọ wípé ní inna ankara al-aswat la sawtul hamir. Ọlọ́run tó ní kó tó fún lápèjúwe, wọ́n náà wo ẹranko tí ohùn rẹ̀ pọ̀ jù, táriwo rẹ̀ pọ̀ jù, wo nira táwọn èèyàn rí ń bẹ̀. Torí ẹ̀ tó bá lè máa mú àwọn èèyàn rí nira níbi ohùn tó bá ti lọ sókè jù láti ara ẹranko, bẹ́ẹ̀ náà ni tèèyàn náà tó bá lọ sókè jù yóò ní àwọn èèyàn lára. Yóò máa wá túmọ̀ pé èèyàn yẹn ó ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀dẹ́ ẹranko, ó ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀dẹ́ ẹranko. Inna ankara al-aswat la sawtul hamir. Náà ni èyí tó burú jù nínú ohùn, òun lóhùn kẹ́tẹ́kẹ́tẹ́. Kí ló fà tó fi burú? Gbogbo ìgbà láriwo, gbogbo ìgbà tó bá pariwo ẹ̀ báyìí, ẹ rò pé ẹni tó bá wà lẹ́gbẹ̀ẹ́ ó rò pé àbí nǹkan fẹ́ ṣẹlẹ̀ ni, àbí sánmọ̀ fẹ́ ya ni, àbí ilẹ̀ fẹ́ ya ni. Eléyìí fi ń yé wa wípé kárẹ̀ ohùn wa ńlẹ̀. Ọlọ́run ló gbẹnu Lukmanu sọ fọ́mọ ẹ̀ bẹ́ẹ̀. Gbogbo àwọn tá a kà yìí ní wọ̀síyà tí Lukmanu tó ṣe fọ́mọ ẹ̀, káwa náà ká wò ó, ká kẹ́kọ̀ọ́ látara ẹ̀. Ọ̀rọ̀ tó bọ́mọ ẹ̀ sọ tá a pín sí mẹ́sàn-án, àtìmí ìbọnú ara wọn bẹ́ẹ̀ la ṣe pín sí mẹ́sàn-án. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí àwa ń kọ́, ká gbé láti ibi tá a ti gbé, ṣá ń pẹ́ àwọn ọmọ wa ṣàkíyèsí, ṣá ń pè wọ́n jókòó, ṣá ń bá wọn sọ̀rọ̀. Ló fi jásí pé láyé tá a wà yìí, àwọn ẹlẹ́kọ̀ọ́ sọ wípé ní ọ̀nà yìí òun lọ́nà tó lè jẹ́ kó máa wúlò jù. Tá a kọ́ lára Lukumanu yìí, òun lọ́nà tó lè jẹ́ kó máa wúlò jù. Alákọ̀ọ́kọ́, Òun ni pé ó pe jókòó, ó ń fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ bá sọ̀rọ̀. Táwọn ọmọ wa bá ti ń dàgbà, ẹ̀já máa fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ bá wọn sọ̀rọ̀. Ẹlẹ́ẹ̀kejì, ó jẹ́ kó mọ ẹ̀tọ́ Ọlọ́run. Ẹ̀tọ́ Ọlọ́run lákọ́kọ́, torí kọ́mọ yẹn lè mọ àwọn ẹ̀tọ́ tó kù. Ẹlẹ́ẹ̀kẹta, ó wá sọ àwọn ẹ̀tọ́ tó kù fún un, ó tún wá sọ ẹ̀tọ́ àwọn ẹlòmíì náà fún un. Ó jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin. Ẹlẹ́ẹ̀karùn-ún, ó wá ń fi ọ̀rọ̀ wí ọ̀rọ̀ fún un, ó ń fi ọ̀rọ̀ làákàyè pé, ó ń fi èyí tó súnmọ́ nínú tó rí, ó fi ń jẹ́ kí n tó jìnnà sí nínú tóun bá sọ kó yé. Irú rẹ̀ níbi tó ti ń sọ fún pé ní ìyá rẹ̀ lóyún yẹn sí nínú wàhálà, ọmọ yẹn ló ṣàtẹ̀rà boyún, àbí tó hàn jù ń bẹ̀, ohun kẹ́tẹ́kẹ́tẹ́. Ta ni ó gbóhùn kẹ́tẹ́kẹ́tẹ́ tó ní mọ̀ pé ní eléyìí tó lágbára o, eléyìí ó níyàn lára o, kódà kó wà nínú ilé. Ó ń fi ọ̀rọ̀ wí ọ̀rọ̀ fún. Táwa náà bá lè ṣerú eléyìí, àwùjọ ò dáa. Nítorí pé Lukman ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ọmọ rẹ̀. Tí wọ́n náà bá lè bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ọmọ ẹ̀, tó lè bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn ará ilé ẹ̀ látúnṣe ní ìtún àwùjọ ṣe, ní ìsọ àwùjọ dàwùjọ Islam, ní ìsọ àwùjọ dàwùjọ ìgbàgbọ́, tá bá lè bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, nǹkan ó dáa, nǹkan ó sì padà fọ́nká ní dáadáa sọ́dọ̀ gbogbo àwọn ẹni tó kù. Lórí tóbi Ọlọ́run bẹ̀ lọ́wọ́ èyí tá a rọra mú jáde básìkò ṣe gbà wá mọ̀ ẹ́ lórí ọ̀rọ̀ Lukman, kọ́nà kó gbà ní ìbàdàn fún wa. Wa sallallahu wa baraka ala nabiyyi Muhammadin wa ala alihi wa sahabihi wa sallam.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.